Owó ni gbogbo yín kàn wá. Ọlọ́run á ṣàánú yín o. Èmi wí tèmi o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kúrò nínú ọ̀rọ̀ wọn ni wọ́n ṣe èébú. Gbogbo àwọn tá à ń bú, ẹ jẹ́ ká mẹ́nu kúrò lórí wọn, nítorí níbi tó yé èmi sí pẹ̀lú ọgbọ́n mi, mo ti rí i pé wọ́n ti ń lo divide and rule fún wa. Ẹ jẹ́ ká kúrò ń bẹ̀ kí ọjọ́ tó lọ. Nǹkan tá a fẹ́ ṣe ni ká focus lé lórí. Ìwọ tó bá mọ̀ pé nítorí owó tó fẹ́ rí ló ń wá èrò lórí YouTube, lórí Facebook, ló ṣe ń bá a ṣe Yorùbá Nation, ó better kó tètè back up, torí tó bá yá, gbogbo àwọn ìbú àtàwọn nǹkan tá à ń ṣe yìí, a máa lo against yìí. Ó tó gẹ́, enough is enough. Ẹ jẹ́ ká lọ sórí Yorùbá. Ọmọ wa bá Sunday Igboho, wọn ò filẹ̀, ẹ sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ ṣàdúrà fún a. Ó sún mi pẹ̀lú ẹ̀yin ọmọ Yorùbá o. Ibi tá à ń lọ, ẹ̀ fèsì ẹ̀ mọ́. Owó ni gbogbo yín kàn wá. Ọlọ́run á ṣàánú yín o. Èmi wí tèmi o.